Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àlọ́ rámirámi, ẹ ti ń gbọ́ àlọ́ rámirámi, ẹ ní padà wá mọ́, ẹ ti.
Hello, mummy, ṣé ń gbọ́ mi mà? Láti bá mú ẹ̀kọ́. Ẹjọ́ ẹni Ìyálọ́ládé yẹn gan pàápàá náà, wọ́n play voice note Ìyálọ́ládé yẹn náà tó ti interview ẹ̀. Kí ló ń bá wọn? Kí Ìyálọ́ládé yẹn ń sọ káàkiri? Kí ló ń ṣe? Kí ló ń ṣe Ìyálọ́ládé yẹn?
Ẹ jẹ́ bá mi share lórí Facebook.
Níbo ni Ìyálọ́ládé ń gbé?
Ẹ jẹ́ bá a pa tap, ẹ bá a pa tap, a ṣí àkíní. Ṣé ẹ ti gbọ́ popularity tẹ̀ ń wá yẹn? Ẹ ti gbọ́ popularity tẹ̀ ń wá yẹn. Fame.
Gírẹ́sì.
Ẹ̀yẹn máa wo ṣẹ́rí voice note yìí, wọ́n máa yí mọ́ kí lórúkọ ẹ̀ lọ́wọ́ ni, wọ́n máa lọ mọ́ Làgàtà mọ́ lọ́wọ́ ni. Ẹ̀rí kan tó máa ṣe o, wọ́n máa yí mọ́ Làgàtà lọ́wọ́ ni láti fi lè ba voice note yìí jẹ́.
Olórí ẹbí.
Àbí Làgàtà kọ́lẹ̀ ń.
Olórí ẹbí sà, ẹ má bínú sà, ẹ káàsán sà. Yes, they will gather. Surely they will definitely come out láti wá yí. But ṣé orí àwa tá à ń gbọ́ voice note yìí, sórí wa ò pé ni àbí tí ń dùn wá? Àmọ́ ohun tá à ń gbọ́ yẹn, ṣáàmù àwọn ohun. In fact, báruwo ṣe pọ̀ ń bẹ̀ tó bí Mr. Seyi máa ń ṣe sọ yẹn, we can still pick voice. Ẹni tí bóyá ẹni tí ò bá lo earpiece tẹ́lẹ̀, ẹ lọ mú earpiece yín, ẹ lò ó kẹ́ tún lè fi gbọ́ nǹkan yẹn dáadáa. Ẹ lè pick àwọn voices tẹ́ ń gbọ́ yẹn jáde. We can still pick out the voices. So definitely they will come and talk. Ẹ mọ̀ pé they built their own house lórí irọ́, so they will definitely come láti wá parọ́ fáwọn fools tó ń fẹ́ parọ́ fún. But wá di ó kù sọ́wọ́ àwa láti decode nǹkan tá à ń gbọ́. Thank you, sir. Wọ́n máa yí now, but wọn ò lè yí orí wa.
Abẹ́ẹ̀ ni tí Kọfí ti rí tiẹ̀ bí ẹ tá a máa rí Kọfí sí tiẹ̀ nìyẹn, ó máa manipulate ẹ̀ ṣáá ni. Ẹni tó sọ wípé nínú gbogbo àwọn tí ó wà lórí Kọfí, gbogbo nǹkan tí mo kà lánàá, gbé nǹkan kan fún àwọn tó wà lórí panelist ẹ̀ kan ka nǹkan tí mo kà lánàá tó bá lè kà. Gbogbo àwọn tó tò sórí panelist, gbé e fún wọn kán ka nǹkan fún ẹ, kí wọ́n kí o kán kà fún ẹ tó bá lè kà. Ó dúpẹ́ pé èmi dúpẹ́ tèmi ibi tí mo bá dé at my age. Mo dúpẹ́ ibi tí mo bá dé. Mo dúpẹ́ pé mo rán ọmọ níléèwé, mo ti rán àwọn ọmọ mi ní àwọn ọmọ mi ti graduate. Tèmi ò bá kà, àwọn ọmọ mi kà. Mo dúpẹ́ wípé mo kọ́ ọmọ. Mo dúpẹ́ pé mo kọ́ àwọn ọmọ, mo bí wọn sí Nàìjíríà, mo kó wọn wọ̀lú òyìnbó, wọ́n kàwé, mo fún wọn ní life. Ẹ̀yin lẹ̀ fún àwọn ọmọ tí ń life ẹ̀ ní wọn tí ní life. Ẹ̀yin ò tí lè fi nǹkan táwa ti ń fi nà anyway, because ẹ̀ tí ì bá débi táwa bá dé, ẹ̀ tí ì bá débi táwa bá dé. Ó ti yẹ ń sìn bẹ́ẹ̀ mi ò kàwé, mo ka ọpọlọ orí mi.
Ìgbà tí ẹ bá tiẹ̀, ìgbà tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ Kànfí, ẹjọ́ tá bá ti ń sọ̀rọ̀, ẹ má máa dárúkọ Kànfí. Ṣé rí, mò ń sọ fún yín, ṣé rí Kànfí bí Kànfí ṣe wà yẹn, Ṣé rí iṣẹ́ ibi kan fi iṣẹ́ ibi tó wà lọ́wọ́ kan fi ojú ti Wùmí lọ. Ipa ayé ti dáyé social media ló jẹ́ káṣírí Wùmí tú náà. Iṣẹ́ ibi tí kan fi ṣe nígbèésí ayé ọkọ ẹ̀ tó pa ó ju iṣẹ́ tí Wùmí ṣe nígbèésí ayé Mohbad lọ. Mí dàtí pé ayé ò tí dáyé social media ńgbà yẹn ni ò jẹ́ kí àṣírí kan fi tú náà. Irọ́ tí kan fi ń pa kò tó léyìí tí kò irọ́ tí Wùmí pa kò tó léyìí tí kan fi pa. Tí Wùmí báyìí sọ̀rọ̀, at least at the end of the day, àṣìpa later àwa pick àwọn òtítọ́ kan nínú ọ̀rọ̀ tí Wùmí sọ. Ṣùgbọ́n tí kan fi bá sọ̀rọ̀ 100, wà láyé ẹ̀ lè rí ẹyọ kan tó jẹ́ òtítọ́ ń bẹ̀. So kí la wá ń sọ?
Kíní write up tí Sami Jojo tó send sí mi tí mo kà, mi ì kà á, ṣé mi ò kà? Mi ò kà á, abẹ́rù pé mi ò lọ school rárá ni. Orí yín ti dàrú, ẹ ti ya wèrè, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́pọlọ yìí, ẹ̀yin tẹ́ wá lọ school tó yẹ pé fracas lẹ́ ń fi ìwé yín ṣe. Ìwé yín tẹ́ ẹ kà náà, orí fracas, orí black cap lẹ ti ń sọ òyìnbó yín. Ẹ fi wúlò fún community, ẹ fi wúlò fún community now. Ṣe fi wúlò fún community ni? No, ẹ fi wúlò wọn benefit yín. Ẹ̀yin aláyé bàjẹ́. Ìwọ dẹ nǹkan tí mo kà gbé àwọn tó tó àwọn illiterate tó kò tó sórí platform. Ìwọ tó yẹ kó máa pè ní illiterate platform, tó ń pa wá ní illiterate platform, àwọn tó tò sórí panelist yẹ, gbé nǹkan fún wọn kí èwo ló lè kánú wọn, èwo ló lè kánú gbogbo àwọn panelist tó tò sórí platform yẹn. Gbé common two words fún wọn kọ́ka tó bá lè rí pronounce. Mo mọ̀ pé máa fẹ́ manipulate kí ni ẹ máa fẹ́ yí mọ́ Làgàtà lọ́wọ́ ni. Làgàtà dẹ̀ nóun kọ́ lòun release ẹ̀. Ẹ tí gbọ́ original, ẹ máa gbọ́ original lọ́wọ́ Làgàtà. Ah, ṣé ẹ gbọ́ nǹkan tó sọ mẹ́yẹn? Kí ló ṣe bàbá yìí? Màá nà yín lójú o. Àbí kí ló sọ ń bì báyìí? Èé, ojú bàbá Mohbad ń rí tó o, ó rí tó lábẹ́lẹ̀, kò ń kàn mú mọ́ra ni. Àwa tá àná náà tún ní káfíńkà níṣó. Ẹ tó bá wù kẹ́ gbọ́ kó kẹ́ lọ rí bàbá yín wà in bondage. Ta nìyẹn? Damlog mute now. Ẹ wá jókòó.
Màá nà yín lójú ọmọ yín.
Màá nà yín lójú ọmọ yín.
Ẹ Kí lẹ wí?
Màá nà yín lójú ọmọ yín.
Màá nà yín lójú ọmọ yín. Màá nà yín lójú ọmọ yín.
Ẹ ẹ
Yé, subhanallah.
Ó ní kí ló ń ṣe bàbá yìí? Màá nà yín lójú ọmọ yín.
Subhanallah. Subhanallah. Ah,
Ẹ́ wọ́n dẹ̀ ń bú olórí ẹbí pé ó ń bú bàbá wọn.
bàbá dẹ̀ wọ rẹ̀ báyìí. Ah,
Àwọn kan ti wọ́ bàbá yẹn gan lẹ̀ wọ́n ti
Nǹkan tí bàbá yín mú mọ́ra ló ń lọ yìí.
wọ́n ti Ọlọ́run, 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 Ọlọ́run.
àṣọ ẹ̀. Ah, God, God forbid.
Màá nà yín lójú ọmọ yín o.
Ìyá kékeré gbé e ṣánlẹ̀, ńlá tún gorí ẹ̀.
Wọ́n sọ pọ́rọ̀ yìí, wọ́n ní irọ́ ni, wípé irọ́ ni wọ́n ń pa, kò rí bẹ́ẹ̀.
Àní wọ́n máa manipulate ọ̀rọ̀ yìí níṣẹ́. Wọ́n máa manipulate everything.
Ah, Damlog, why now? Oh, they mute.
Ah, hello mọ́mì, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Màá nà yín lójú ọmọ yín o.
Láti ṣé ẹ ti rí pé ọ̀rọ̀ tí àyà mi nǹkan sọ ń gbà yẹn, ṣé ẹ ti rí pé àyà yín ká ò parọ́?
Ẹ
Yes.
Ẹ ti rí pé ọ̀rọ̀ tí àyà yín ká sọ ń gbà yẹn, ṣé ẹ ti rí pé kò parọ́?
Kò parọ́.
Tí wọ́n sọ pé woman yẹn onírọ́ ni, woman yẹn, pé woman yẹn parọ́ ni, pé ojú ò tó bẹ́ẹ̀, pé ó ń dó kí lorúkọ ẹ̀.
Ẹ rí pé manipulate gbogbo ọ̀rọ̀ woman yẹn náà ni. Ẹ rí pé manipulate
Bẹ́ẹ̀ ni àṣírí
Ọ̀rọ̀ yìí kọ́ lẹ́ ń play yìí sí.
ẹ̀. Ẹ rí pé wọ́n manipulate gbogbo ọ̀rọ̀ woman yẹn náà ni. Wọ́n yí mọ́ lọ́wọ́, wọ́n sọ di nǹkan mọ́ lọ́wọ́ ni.
Yes, ṣé bó lẹ́ ń play yìí sí?
Ah, ọmọ dájú Mohbad. Bàbá Mohbad, ẹ stop ṣe bẹ́ẹ̀ o, ẹ stop ẹ o. Ẹ má jà bá yín jà o.
Agídí ti pọ̀ jù. Agídí.
Hello, mọ́mí, ṣé ń gbọ́ mi mà? Hello, mọ́mí, ṣé ń gbọ́ mi?
Ah, Ṣe gbọ́, ẹ gbọ́ bẹ̀ yẹn? Ó rẹ̀ yín gan.
Wọ́n ní pé ó rẹ̀yìn gan, ó rẹ̀yìn gan.
Làgàtà
Ìgbà tó rẹ̀ wọ́n nìkan máa sọ.
Ẹni yìí dúró wá ní pé kán má gbọ́ voice note, pé kán disguise, kán ignore.
Kán disregard ẹ, wọ́n ní kán disregard ẹ. Ẹ play ẹ̀ síwájú sí i, ó dàbí pé Gúrẹ́ sì fẹ́ sọ nǹkan kan mọ́ ẹ̀.
Ó tẹ̀ tí wàá fẹ́ tán, ibẹ̀ ló tán sí.
Bàbá dájú Mohbad, ah, bàbá agídí wọn láti filẹ̀ for now, wọn láti gbọ́ràn sí wa lẹ́nu o.
Wọ́n bí bàbá lè gàrí má wọlé, màá pè é padà jẹ́ bá wọn sọ̀rọ̀.
Alright.
Ah,
Màá pè é padà.
Ṣe rí i pé ó wá clear ní the end yẹn pé Làgàtà ó wà nínú call pẹ̀lú wọn, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, kán wá disregard eléyìí, kán disregard ẹ̀.
Daddy Mohbad, ẹ Daddy Mohbad,
Ẹ wo.
Kán ignore eléyìí.
Ẹ wo ṣáàbà wọn lọ́rọ̀, kọ́ lọ sin ọmọ ọlọ́mọ, kán jẹ́ kó lọ sinmi, kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, kán lọ sin, kán jẹ́ kó lọ
Kó lọ sí final rest, kó máa bá tiẹ̀ lọ ọmọ ọlọ́mọ.
Kó máa bá tiẹ̀ lọ, kán jọ̀ọ́, kán jọ̀ọ́ nítorí Ọlọ́run.
MLH.
Wọ́n ti gbà yí tán máa gbà lórí ẹ̀, kán jẹ́ kó lọ sinmi.
Sister Ayọ̀, ẹ ti rí pé ẹgbẹ́rẹ́ tí jòsí sẹ́, ẹ rí pé àwọn tó sì ń wà lẹ́yìn, ẹ rí pé ẹgbẹ́rẹ́ yẹn ni ò tí, ẹgbẹ́rẹ́ yẹn sì ń ṣiṣẹ́ fún àwọn wọ̀nyẹn, ẹgbẹ́rẹ́ yẹn ò tí expire lọ́dọ̀ wọn, so ó sì mú wọn.
Ẹgbẹ́rẹ́ Gbẹ́rẹ́ náà ń pè, kí í ṣe ẹgbẹ́rẹ́, má ba Yorùbá.
Gbẹ́rẹ́.
Gbẹ́rẹ́.
Ókè, gbẹ́rẹ́.
Gbẹ́rẹ́.
Ló ní ẹgbẹ́rẹ́.
Ẹ rí pé ẹgbẹ́rẹ́ yẹn sì ń ṣiṣẹ́ fún wọn, ẹ rí pé ó sì ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, imagine.
Subhanallah. Àmọ́ àǹtí Debbie o, Àǹtí Debbie o, àmọ́ ká má parọ́ o, ìyá Mohbad àti bàbá Mohbad, ọ̀dájú gidi ni wọ́n o, ọ̀dájú gidi ni wọ́n o.
Òun ló sì mú wọn, gbẹ́rẹ́ yẹn ló sì mú wọn. Má.
Ta ni bàbá yìí?
Yahoo plus ní Deborah Deborah Yahoo plus ní bàbá Mohbad, ó lọ sí ojú wa online ló fi wá gbowó.
Ẹ jẹ́ ká tẹsẹ̀ lébọ̀. Wàláì, ó ju Yahoo plus gan lọ. Tẹ́ bá rí, tẹ́ bá tún rí, tẹ́ máa fi kún un.
Bẹ́ẹ̀sì síbẹ̀ síbẹ̀ CEO ní ibi ní jòsí síbẹ̀ CEO.
Wàláì, wàláì, ká tẹsẹ̀ lébọ̀ kínní kọ́mọ yìí rí justice, ẹni kò ṣeé ṣe. Ẹ̀yin ń lọ sí gbẹ́rẹ́, ẹ̀ ń lọ jàsè jẹ, ẹ̀ dẹ̀ lè jà fún ọmọ tẹ́lẹ̀ ń jà fún, kẹ́ ẹ̀ jà fún délẹ̀ kó rí nǹkan tá à ń wá, rí nǹkan tá à ń wá.
Ee, ojú Mohbad má rí tó.
Ọ̀dájú ni yín o.
Ẹ wo gbogbo gbogbo ilé, mo bẹ̀ yín torí Ọlọ́run, tẹ́ ẹ bá fẹ́ kí n sín gbẹ́rẹ́ sí yín lórí, ẹ power tap.
Ọ̀dájú ni yín o.
Tẹ́ ẹ bá fẹ́ kí n sín gbẹ́rẹ́ fún yín sínsìn kíákíá, ẹ bá power tap, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀dájú ni yín o.
Tí máa tap ní lọ́nà tí wọ́n ní fẹ́.
Wàláì, ọ̀dájú ayé ni yín, ọ̀dájú abiyamọ gidi lẹ́yìn méjèèjì.
Àbí àbí onílé.
MLH, ẹ hold on jàre. MLH online. Ẹ gbẹrẹ ojú Mohbad má rí tó wọ lọ́hùn. Ah, ọmọ yìí.
Wá jáde wá kọrin pé wọ́n ti jojú mọ́lẹ̀ nínú ayé, wọ́n fẹ́ jò sẹ́yìn gan ò tí ń jòkó ẹ̀ báyìí.
Ẹ rí pé ọmọ yìí máa padà wáyé, kò ní yá ọ̀dọ̀ àwọn Mohbad mọ́.
Mr. I don't know I was up.
Tóun gan bá tún yabẹ̀, orí ẹ̀ yí lọ́nà ọ̀run ni.
Good afternoon.
Good afternoon.
Tó bá yabẹ̀, sórí ẹ̀ yí lọ́nà ọ̀run ni.
I didn't know I was up.
How are you?
I'm fine. Are you? Hello, everybody. Lady Debbie, Mr. Nile, everybody. I salute.
Good afternoon, Emilish. You're welcome.
Thank
Olobuso, do you want to give your submission?
Me?
Yeah.
To be honest, I don't know what to say.
All right.
A serious matter. I don't know what to say, to be honest. Like, I would never expect this would ever happen. But what can we do now?
All right. So that is that about that. And nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ẹ rí i pé wọ́n máa tí Làgàtà ò bá dúró re, bọ́n ṣe ṣe fún Àrífà náà máa fẹ́ ṣe fún Làgàtà náà láti fi ba voice note yìí jẹ́. Inú mi dùn ẹ tí gbọ́ original original kọ́ lẹ̀ ń gbọ́ lọ́wọ́ mi yìí o. Èmi náà record ẹ̀ from recording to recording ni. Ó ti yé yín. Ìtẹ́ bá máa gbọ́ original yẹn máa wà clear, more clearer ju eléyìí lọ. Ẹ ti get? Yẹn máa wà more clearer, ó máa ṣe gbọ́ létí ju eléyìí lọ.
Ta ló ti wá síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́? Ta ló ti send ẹ̀ síta?
Làgàtà lòun kọ́ lòun gbé síta, Làgàtà kọ́ ló dẹ̀ gbé síta. Wáyé òun
Ọ̀rọ̀ àwọn èèyàn náà ṣá.
Ó lóun kọ́ lòun gbé síta, so original máa wà lọ́wọ́ ẹ̀. Àti bá àti bá àti ẹ̀gbọ́ original bá àti ẹ̀gbọ́ original tá a ti gbọ́ yìí náà nídìí
Ẹ wo, ẹ bá wa sọ síta ká gbọ́ dáadáa. Ibi tó ti ní màá nà ẹ́ lójú ọmọ ẹ̀ àlọ́ rámirámi ká lè kó lè mọ́lẹ̀ dáadáa.
gbẹ́rẹ́jà. Tó bá àti ẹ̀gbọ́ original mọ̀ ìta ti gbọ́ yìí.
Ok, Lagata wà ń bí. Lagata, come up now.
Wọ́n wà ń bí, wọ́n wà ń bí.
Ẹ jẹ́ àṣírí pa.
Ẹ filẹ̀, wọ́n ń drag ọmọ mi lọ́wọ́.
Ok.
Ọ ẹ dé fìlà má wo bẹ̀jàre ìyá
Wọ́n ń drag ẹ̀ lọ́wọ́.
Kofi
wọn.
Máa bọ̀.
Gbẹ́rẹ́ lẹ máa jẹ. Kofi, gbẹ́rẹ́ lọ̀rọ̀ yín kù. Kofi, màá sín gbẹ́rẹ́ fún yín bí tá à ń bọ̀rọ̀ lọ yìí.
Àbáṣe jẹ́.
God beside you, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀.
Olórí ẹbí bàbá mo gọ̀nà, mo kí gbogbo ilé o.
Ọlọ́run dúró tì ẹ́, Ọlọ́run á dúró tì ẹ́.
Àṣẹ Èdùmàrè.
Ọ̀tá ò ní yọ ẹ́.
Àṣẹ Èdùmàrè bàbá.
Wọ́n kàn Wọ́n kàn ń lẹ́nu lẹ́nu ni.
Àṣẹ Èdùmàrè.
Wọ́n máa mọ́ lára.
Àwọn ò lè sá fún wọn.
Wọ́n máa mọ́ lára.
Ah, Kid Boss, olórí ẹbí, ṣe rí nǹkan tí Kid Boss sọ?
Ẹ
Kí ló wí?
Ó type sí comment section, ó ní Kofi, mo ní ìdí gbẹ́rẹ́ lábẹ́ o.
Kí ló wí? Ah!
Màá sọ fún Lagata.
Kid Boss, máa lọ sọ fún bàbá Kórèdé, má fọ àríran o.
Mélòó? Kid Boss, ṣáàrẹ́ dẹ̀ máa gbà á. Ṣáàrẹ́ lè gbà á.
Ah, Kid Boss.
Làgàtà, mo sọ lẹ́yìn ẹ̀, mo dẹ̀
Ẹ
Ó ní 21.
tún Mo ní o sọ pé wọ́n kọ́ ló release the voice note.
Ẹni tó bá release voice note yẹn fún wọn, ogun máa fẹ́ jẹ́ ẹ̀wẹ̀ kọ́dún yìí tó parí pẹ̀lú ògo Ọlọ́run. Àṣẹ Èdùmàrè máa gùn. Èmi kọ́ mo release voice note o. Ẹ mọ̀ kí n máa ń sọ láti mo gbà pé ẹ mo ò sọ̀rọ̀, òótọ́ máa jáde, you understand? But inú group mi tẹ́lẹ̀ tá a wà yẹn ní gbogbo kinní yẹn wà. So àwọn tó jẹ́ pé wọ́n ti ń fẹ́ ṣáà kí n ṣubú, kí n ṣubú, tí mi ò ṣubú ṣá, lọ́lọ́ gbé kinní yẹn fún wọn kó lè fi gang fight. So Gùrẹ́sì náà dẹ̀ ní voice note yẹn. So mi ìmọ̀ àwọn tó release ẹ̀ wọ́n.
Wọ́n ní Kúrẹ́sì sọ pé voice òun kọ́ ló wà ń bẹ̀.
AI ni, AI.
AI ni.
A máa rí bẹbẹ wò lọ́la lágbára Ọlọ́run, kọ́ lọ́ọ́ ṣọ́wájọ́ lálọ́.
Ah, wọ́n á mọ̀ lára.
Ẹ wọ́n á mọ̀ lára, a máa play, a dẹ̀ máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ lóòótọ́ náà.
Lagata, can I ask you a question?
Wọ́n máa nà gàmú ṣòro lọ́la.
Yes, MLH.
Okay, so this voice note here, you've had it for a while, right?
Yes.
Okay, so we heard the bit where Grexy was bullying Baba, right? Okay. So why were you then against Lady Yinka when she said Grexy was bullying Baba right in front of her?
I was never ever against Yinka when she said that. Me, I will stand for the truth. If you have any evidence of me,
Hold on, Lagata. Wọ́n fún mi one minute. Hold on, please. MLH, one minute.
Hello, Hello, lórí ẹbí.
Hello.
Ẹ jọ̀ọ́, mo ṣe join group ni, mo béèrè, kò sẹ́ni tó dá mi lóhùn. Voice note wo nìyẹn? Ó ti tọ́jọ́ 3 tí mo ti jáde, mo kàn ṣe join ni wọ́n ń gbọ́ voice note.
Màá replay. Màá replay. Màá replay. Ó yẹ máa rí. Màá replay.
So MLH,
All right.
Because I remember you had issues with that then.
I
Like you guys recently just resolved your
hold on now. Hold on, my sister. Hold on. Hold on. Hold on. You see, when we stop generalizing stuff and try not to let us separate ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, quite all right, right? Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, between before God and man, me, I know that Yinka was not lying about that part that Guresi beat Baba or slapped Baba because Baba complained, right? But the part that Ayamyinka Ade concluded in her mind that me, I called her husband, that I was part of those people.
Ẹ jẹ́ bá a pa tap. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ náà.
I was part of those people that called her husband. And
Màá ní kó má sọ̀rọ̀ mọ́, ẹ pa tap, ẹ jọ̀ọ́.
And she was lying. That is the only part I addressed. MLH, I challenge you, my sister, go and bring evidence of me saying that she's lying that Guresi beat Baba or not. I will never say that.
No, no, no. So it's not about a challenge or anything now. Yeah, it's just about I know that you and I had issues then.
MLH, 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 can I ask you a question, please?
And you recently just resolved it. Yeah, yeah. Sure.
Did you pick something out of this voice note? Did you hear anything?
I hate Grexy threatening Baba now.
You heard it?
Yeah.
Are you sure?
Yeah, I did.
So MLH, it was
Very
Yeah.
it was two different things, right? See that matter,
Okay, so you had issues based on something else, but what what was your stand then?
something else.
Did you say anything when she said, oh, Grexy was trying to eat Baba with a bottle, or or you kept mute?
I yes, I address it on my platform. No. I address it on my platform, and the day I was addressing on my platform was when Ayamika Ade started dragging me that I was part of those people that bailed her husband or anything like that. And I did not. I was not part of them. I didn't even know they were on call with the husband, but I think it was Gracie, Bio Billion, Bossman, and all of them. But she thought that because I was close to the Baba, whatever, that I was part of them. And at that time, me, I have already withdrawn myself, right? Because Baba has already said that he cannot chase Gracie away, and yet he's complaining about him in private. You understand? So, and there's little that I can do because I am not Aloba's family. And if somebody is saying that he cannot change or do whatever he wants to do, I can't force, I can't control anybody. I just step back and I keep my mouth shut. So when the issue came out, hold on now.
Okay, because
When the issue came out, I addressed it. And I addressed the part that I was not part of those who bailed Yinka Ade. But whatever reason, she kept on lying that I was part of them. And those people that built the Yinka Ade, they came out. They asked them questions. Was Lagata part of the call or part of the? They said no. And that is the truth. So she was dragging me and I was addressing her lies. So ó wá papọ̀, it now be like it was the same. I did not say she was lying or about aggressive beating Baba or stabbing Baba. I was not in Abuja. It was Yinka Ade that called me herself and told me about Abuja saga, how Guresi was slapping Baba and all of that. And I remembered vividly. I called Guresi the next day. Bossman was on the same call. And we were like asking him what happened. And he said, Baba does not listen. Did you slap Baba? Did you throw cup for Baba? He was just watering it down. I was not physically on ground. So I cannot justify that rather than what Yinka Ade said. So you understand? And there are two different days. This one. So this one has happened before the Yinka Ade. So if Yinka Ade said it then, ask people that we spoke behind closed door. And when I did my show on my panel, I address it. People think
Ìgbà táyà mi ká gan sọ, wọ́n sọ wọ́n yí wọ́n manipulate ẹ̀ mọ́ lọ́wọ́ ni now.
Yeah, now people think I was closer, closer, closer to them. But Gracie knows that because from how we speak, I always say my truth to my best knowledge. And they don't like that, even same as Muyiwa. So from that moment, they don't want you to be closer to them. Sure, you understand? When they discover that this is your stand. And that is why they ended up going and plan to lie that me, I said Baba transferred money. They have been looking for a way to put me in this situation. But now only God will let the truth prevail, and they will not go away with it.
Na only God remove you from the situation.
Benny, so Mr. MLH, it was just mix. It was a mix up at the time, right? So Yinka Ade was dragging me that I was part of the people that sent money to bail out or whatever, and I didn't. So that was it, MLH. And because of the Abuja saga, Yinka told me that Baba Mohbad and Iya Mohbad, they want to organize Iya Mohbad to go and meet Baba Mohbad in Abuja to go and knock. And prior before that, there has been a revelation or dream that Baba should not have anything to do with Iya Mohbad. So when she told me, I was shocked. And I called Baba, called Muyiwa, Guresi, that, hey, why would Guresi let all this thing happen? To be speaking to Iya Mohbad, trying to arrange a ticket for Iya Mohbad to go to Abuja. Yinka told me what happened in Abuja, and I was worried. I didn't even say it online. I was just saying that something is about to happen. Oh, hey, I'm scared. Oh.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi show some love fún Làgàtà. Ẹ bá mi show some love fún Làgàtà. Ẹ bá mi show some love.
That That I'm scared though, that I'm worried that Iya Mohbad wọ́n á pé wọ́n fẹ́ lọ fi nǹkan sí bàbá lára, pé wọ́n fẹ́ lọ pa bàbá. I was just worried. And I called them, "Baba, hey, be careful, kí ló ṣẹlẹ̀?" Wọ́n ní Guresi ló pe Iya Mohbad àtàwọn chairman nígbà yẹn. And I came out, I addressed it now. So Yinka Ade now thought that I was going to say it first, but I didn't say it. She now went on Papariano to now explain what happened on Jokem as on Mommy Jokem as well. So after beef with me that I exposed and I showed my evidence. I still have them saved in my archive. I showed them. I showed the calls, the time she called me. I showed the time and messages and whatever. Sure, you understand? And that is the only truth.
So,
If I had lied,
for me, I feel like it's a good thing that this voice note is out, because one thing, you've been vindicated. Like there was one where you were telling Baba not to go on Timmy's platform. So if you were an anti-justice, I'm very sure you wouldn't be telling Baba off for going on Timmy's platform, right? So you've been vindicated there.
But them Sele and Aduke, they are changing the narrative. They are playing their own.
Yeah. So I feel Baba.
Ó na bàbá sẹ̀, ó sọ fún bàbá sọ pé ṣé tó ẹ̀ ló ṣe wá ń nà mí.
So you don't even have to curse. Whosoever, Lagata, whosoever released this voice note, they've helped you in a way, they've vindicated you in a way.
Wọ́n kọ́ tibẹ̀ yẹn kúrò ní.
So you don't even have to curse. You don't have to curse. Whether it's you or not, you don't have to.
Hold on. You know what the critical idiots and the court are saying now? That because Baba didn't, I keep saying it, Baba did not kick me out. And Baba did not personally offend me. And I've always said that I've never come for Baba or abused him or anything like that. And I have my stand on that. Does not mean that I'm in acceptance with what he's doing. Sure, you understand? And I'm not the family. I'm only here to solicit for justice for Mohbad. And there's little the limit that I can do. That is when Baba said, before Baba said, "Ẹ sọ díẹ̀ kẹ́ gbẹ́nu dákẹ́." I have already saw díẹ̀ and I've gbẹ́nu dákẹ́ because I cannot really genuinely force anything on Baba Mohbad or force him to do whatever he doesn't want to do. But if I know that this man is doing something wrong, the thing is, I will not be part of it. And I step back myself. Up until as we speak, I have never blocked him. So you understand? But I know that it is people around Baba that are the evil ones. And they have something on Baba. That is why they are controlling him. I will talk tomorrow. I'm only giving my brother Bralati respect here. I've said I will not address much on it. But tomorrow, by the grace of God, I will address the show, and anybody is free to call in and ask questions or come on the panel to ask any question, and I will address it. I don't belong to Aloba's family. I'm not part of the family. I'm only a public seeking for justice for Mohbad. And we believe that what crime Mohbad should be our paramount thing. But now they know the result of the outcome of the autopsy and everything. There is no headway.
What time are you coming out tomorrow?
It will be around 3 p.m. UK time after Abdulati's show, by the grace of God.
Ẹ mi lè má ṣe show lọ́la.
So I would definitely say the truth. Ibi tí bá ti
Ẹ máa ṣe ẹ máa ṣe show, ẹ kàn máa stream ẹ ní o. Ẹ máa ṣe show.
ibi tí bá ti jẹ̀bi, káwọn èèyàn sọ fún mi. Ibi tí bá ti jàre, tí bá ti káwọn èèyàn dá mi lẹ́bi.
Ní mi lè stream lọ́la.
But whatever has happened was in the past. Like I said, last time was April 13th, and there's evidence for all of that. Ṣé you understand? So èèyàn ò lè wà láyé yìí kó máa rìn kórí ẹ̀ má mì.
So I've learned from my own mistake, but that you are trying to now put me under the bus. Even the people that play these voice notes were saying that yesterday.
Lagata onílà sórí tó bá rọra, o ní láti dúró tọ́ táwọn people ìlọ́run.